Madam Idowu Phillips, when you were in Odunfa, Amoyin, all the people that you thought you were guarding, especially Sake, involved in molesting girls, doing all that. Ẹ wo bí ẹ̀yin ará Odunfa, if I'm lying, you will know there is this song you used to sing. Àṣegbé kankan ò sí nílé ayé. Ẹni tó ṣe eré ń ṣe ló ṣe pamọ́, ẹni tó ṣe é kà ó ṣe é pamọ́ ni gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló yọ lọ́rùn. Kò jẹ́ fi gba akàn ọ̀bọ̀ kò. Yes, I registered there myself in that Odunfa because then they were the in thing. I approached Yinka Quadri and Ogogo, but paid for the form, everything. And I told them I'm already an actress, so I don't need to come for your rehearsals. But I had to leave because of some people calling you in Ebute Metta in that Odunfa. You are not, it's not a new thing, Mama Rainbow. But what shocked me about you, Ma, Mama Rainbow Idowu Phillips, is the fact that Ọlọ́run Mósè Orímọládé tí wọ́n la ṣe tí èmi àti yín jọ ń pè ó dúró dé yín. Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, Mama Rainbow. Ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n sọ fún yín, tí ẹ bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, kí n dẹ̀ rí kọ́lọ́run fi hàn mí pé yes, Princess Idowu Phillips o, ó ti tọ́. Tí ẹ bá lọ túbá fún gbogbo ẹlẹ́dàá àwọn ọmọ tí Ìjẹ̀ṣà ti ṣèkà fún, tẹ wá pè mí, tẹ pretend, tẹ wá lọ lẹ́yìn mi, tẹ lọ ń bà mí jẹ́, tẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ débi pé ẹ lè mú mọ́ra, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣátà mi. You went on the news, Idowu Phillips, Ìyá Rainbow. Ọlọ́run Mósè Orímọládé tí wọ́n la ṣe, Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Jacob, Isaac àti Abraham adágbére fún yín, ẹ̀mí mọ́ adágbére fún yín pátápátá. Ìgbẹ̀yìn, it will be worse than that of Saul. Ẹ lọ kọ sílẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Anybody tẹ́ bá mọ̀, òun ni kẹ́ lọ. I don't bloody care. I don't fear you people. You've killed me. You took away my joy. You took away my joy. You put sadness in my life. I'm not afraid of you. You don't know, a man who has lost everything does not have anything to lose again. Ẹ ní bọ́m̀bẹ̀. Ìdòwú Phillips aka Mama Rainbow. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo fi Ọlọ́run Orímọládé tí wọ́n là ṣe. Èmi àti yín ọmọ kérúbù ni wá. Gbogbo ibi tẹ́ bá lọ, ẹ̀mí Ọlọ́run á dágbére fún yín. Ẹ̀mí Ọlọ́run á jìnnà sí yín. Ìgbẹ̀yìn á le ju ti Paul tó di abókù sọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Because I did not do anything to you. Anything. And I never said you should not support whoever you want to support. Why do it at the detriment of my own name? Why mocking me? Why stigmatizing me and my children? Bẹ́ẹ̀ ni mo sọ. The Sake that you all were covering up for, is it not the same? And here is even the father of Bayu, the same one now that is being, does the apple fall far from the tree? Do you think God can be mocked? Ẹ jẹ́ kí n sọ fún yín, wọ́n máa bẹ ẹ̀ṣẹ̀ ìyá, wọ́n máa bẹ̀ lára ọmọ. Á bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá, á bẹ̀ lára ọmọ. Gbogbo ibi tẹ́ bá mọ̀, Ìdòwú Phillips, aka Ìyá Rainbow, I'm calling you out. Gbogbo ibi tí ẹ bá mọ̀ ní kẹ́ máa lọ. Ọlọ́run Mósè Orímọládé tún ọ̀la ṣe. Ọlọ́run Ọ̀ṣọ́fà, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Abraham, Isaac àti Jacob á dìde fún mi. Lẹ́ ìgbẹ̀yìn ó máa le ju ti sọ̀lọ̀ tí ẹ bá bẹ̀rẹ̀ lánàá máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo àwọn orí. Do you even know how many children this guy molested? They were in court. Some of those victims that you people are talking about have lost all hope. One of them was almost suicidal. You think coming online and bullying people, it ends there? No, it doesn't. You think coming online and just typing whatever you want to, you think it doesn't end there? These are survivors molested by Olanrewaju James Omiyinka. And you people cover up for them? Ẹ ní lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo ègún tó wà nínú Bíbélì kó máa jẹ́ ti Akeem Odumosu, kó máa jẹ́ ti Yomi Fabiyi, gbogbo àkọ́bí yín, gbogbo ọmọ tó ti ara yín jáde, ẹ ní jèrè wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Akeem Odumosu, you know what you told me? After you threatened me, you said to me, you said, "Madam, what do you want? You want to do something? You want to say something?" I said no. You said, "Anyway, if the public gets to know about what happened yesterday," what did you say? You said you would defend yourself. You said because what? You said you really know the law. Akeem Odumosu, I don't know the law, but I know God. And God has his laws. Nobody does what you did to the survivor. You disgraced the survivor in the presence of almost 12 people. This Adegoke was there. OC Gender was there. There was a press guy there. In the presence of the molester, you were asking. Did you forget? The I was shaking. You started dehumanizing her. Akeem Odumosu, wàá rí ìbínú Ọlọ́run, ò ní mọbi tó ti wá. Ṣé rí gbogbo agbára tẹni, ìbọn tẹni, kò lè gbà yín sílẹ̀ o, because pé mi ṣe wà yìí, mo ready. Tẹ́ bá fẹ́ pa mí, you can go ahead. Yes, Akeem Odumosu, you have threatened me. Yes, you have threatened my life, you threatened my family, and I have witnesses. Yes, and your PR, what's his name? Muyiwa, Muyiwa, you need ó láti kíákíá, kíákíá, go and look for a way to go and talk to God so that God will begin to forgive you. Putting news in the papers out there so that wọ́n máa sọ pé ìwọ ni, just for recognition, not verifying, it's wrong. Bible is against it. Ẹ̀rí èké, giving false witness, Bible is against it. That is the judgment of the courts. The judgment of God has already started. Shebi you are count the number of people that came with Yomi. The people he went. Ọlọ́fà iná àbí kílẹ̀ pera yín. Mo ti sọ fún yín pé ọ̀fà iná yẹn ló máa bá ayé yín jẹ́. Ìgbẹ̀yìn ayé yín á rí jálajàla ju ti ẹranko lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èmi Princess Olúwadámilọ́lá mo sọ fún yín. Gbogbo oògùn tẹ́lẹ̀ ṣe ẹ ti sọ o. Ẹ ló ní bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Gbogbo ẹ̀ ní kẹ́ tẹra mọ́ o. Ẹ tẹra mọ́ o. Ẹ tẹra mọ́. Torí gbogbo yín máa bẹ̀rẹ̀ sí ní kúkú ọ̀wọ̀ọ̀wọ̀ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣe rí Báìbù yìí, ṣe rọ̀rọ̀ Ọlọ́run, òun ni mo dúró lé. Ẹ̀yin tẹ́ ẹ believe pé ẹ ní agbára yẹn, ẹ tẹra mọ́, ẹ gbà, ẹ gbà. Now, in the Yoruba movie industry, you want to talk about rape, you want to talk about sex for role. Let's even, if I mention your name, if I mention your name and you are sure of yourself, come look for a way to add this live video. Come and tell me that Princess, you are lying. Yinka Quadri and what's his name? Mr. Latin. Yes, Yinka Quadri and Mr. Latin. Please, did I not call you some years ago? Yes, Adebola, Lizzie J had accused somebody of sexual harassment. I called you. Yes, I called you. What did you tell me? Ẹni oníbàṣẹ máa ń ṣe ẹlẹ́ máa pè wọ́n, ẹ máa bá wọn sọ̀rọ̀. And I told you, four people in your industry, four ladies had already accused Abe of sexual harassment, of rape, even of bondage. And I told you, and you said you will look into it. What have you done? Yes, tell Yinka kọ èmi ni mo sọ bẹ́ẹ̀, and Latin, tẹ́ bá wà, ẹ jọ̀ọ́ ẹ, Aláàjì, ẹ bọ́ sọ́kẹ́ sọ fún mi pé Princess ò pè wá. Because tí bá ń dákẹ́ mo kì í ṣe ọ̀dẹ̀. I'm just somebody that I feel like if we can talk, if we can talk one on one. But you people, you've pushed me to the wall. Ẹ sọ pé mi ò sọ fún yín. Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ wá rí ìbínú Ọlọ́run. And since they reported to you that Abe has been sexually harassing people, he raped this person, he even went ahead after raping and bonding that girl to telling people not to use them. Ẹ jọ̀ọ́, what did you do? You first said kò ṣọmọ ẹgbẹ́ wa. You see that slang that you people say? You think because you are a particular age, you are not untouchable. We respect you because culture dictates you respect your elder. But it does not mean if that elder is a beast, you should not speak up. And I said to you, don't say that. There's a director in your midst. Everybody, four people have accused him of rape, and you are there saying, I can buff him. Look into it and sort it. And that's why you see a lot of young ladies. They just look for money and call you people to come and feature in their movie. And people will be insulting them. Yes. They'll be saying, "Ah, this lady cannot act now. Why didn't she let someone else play the lead role? Is it because she's the owner?" They will do that. Because when they go to these people to register, to be in their drama school, they begin to tell them, if you don't sleep with me, you don't get. And they begin to victimize them on set. Yes. So Yinka Quadri and Baba Latin, Alhaji Yinka, ẹ jáde kẹ́ sọ pé Princess ò pè wá. Ẹ jáde kẹ́ sọ pé irọ́ ni. You have turned sex for roles into a habit, a dirty habit. Imagine the number of your nudes, your pictures that your victims have been sending to. Don't send they are this thing. Go out. If you are a survivor, turn your pain to power. Go out. Speak up. Speak up. Yinka Quadri and Baba Latin, come out and say, "Princess, you are lying." Ẹ jáde. Tẹ́ bá tó bẹ́ẹ̀, kẹ́ sọ pé mò ń purọ́. What have you done? And Raping his own blood. How can somebody rape his own blood? Ẹ wá sọ pé you were thinking, Elizabeth ò ní ní ìsinmi, that you were thinking that he will change. Ní pé bóyá ó kàn wá bẹ́ẹ̀. You will not have rest. Bẹ́ẹ̀ ṣe bá ayọ̀ mi jẹ́ lórí ọmọ mi. Ẹ ní ní ìsinmi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ ìyà. Ẹ pariwo, you will call on God, he will not answer you. Etí Ọlọ́run á di sí ẹ̀bẹ̀ yín. Nítorí pé ilẹ̀ ṣe sí àwọn ọmọ yẹn. Every person that Lanre has humiliated, he will suffer for them. All of you that went into my DM to send me message, to say, you, how can only you foster 15 children? You called me barren. You have the guts. You sent me messages, you called me barren. Some of you call me fool. Some of you say, oh, it's because she doesn't have anybody dating her. That's why she wants to force herself on Olanrewaju. Every one of you that did that, I don't know you. Mi ò mọ̀ yín. But as God lives and his word lives, from today, everywhere you go, everything you lay your hands upon will turn to dust. When you get to the pinnacle of your success, you will always meet with problem. Everywhere you go, grace and favor will depart from your lives. You will be the source of sorrow continuously for your family. Ẹwàtómi, you came out and said on 3 or 4 different occasions, I said, I stripped myself. I told Yinka, Olanrewaju to touch me. You that I've never seen before. You said that. Láti èní lọ, Ẹwàtómi, ó di ọmọ ìbànújẹ́ fún àwọn òbí ẹ, ó di ọmọ àdánù fún àwọn ẹbí ẹ. Gbogbo ilẹ̀ tó bá ń tẹ̀, ó di ilẹ̀ burúkú. Gbogbo ibi tó bá ń lọ, ó máa máa jù ẹ́. Gbogbo ibi tó bá rìn sí, ibi, ibi, ibi ló máa jẹ́ tiẹ̀. I'm not afraid of any one of you o. Mi ò bẹ̀rù yín o. Nǹkan tẹ́ ti ṣe fún mi àti ọba, you call yourself a king. You call yourself a king. But nítorí ẹgbẹ́, even if you belong to a cult or you belong to a group or a club, there should be limits. Limits to what your members can do. You don't hurt children. You don't cover up for children. You don't cover up for child molesters. You don't do that. You speak up for them. You don't say you are powerful, who can catch me? Lórí ọ̀rọ̀ yìí, Ẹwàtómi, láti èní lọ, ó di ọmọ ìbànújẹ́, ó di ọmọ àdánù, ó di ìkọ̀sílẹ̀, just like the fig tree. Ó ní so èso rere mọ́ nílé ayé ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ibi tẹ́ bá mọ̀ ní kẹ́ lọ. Gbogbo nǹkan tó bá wù yín ní kẹ́ ṣe. Ṣebí you were all saying now he's not guilty. She just thought of something. I thought of some things. So why did you people go? You paid people to go to my primary school, to go to my secondary school, to go to Unilag, to go and start telling them to be, you to come and write something about it. And they said to you, we can't. How can? Anybody that know you, my primary school is the tender touch. Go and ask. I used to represent my school in debates. Go to my secondary school. I used to represent my school in dance, in acting, in poetry. Go and ask. Go to Unilag, go and ask about me. I might not be perfect, but I never stand for a child to be raped, to be sodomized, to be molested. There is no excuse. Elizabeth, you opened your to say you thought it would change. Ah, ẹ ní nísinmi láti èní lọ, ẹ di ẹni ìkọ̀sílẹ̀. Yomi Fábíyì, ọmọ ẹ tó pè tó ní ó kórede kò kórè wá fún ẹ o. Níjọ́ tọmọ ẹ bá ti náwó sí ẹ, ibi ló náwó sí ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Yomi Fábíyì, gbogbo ọ̀nà ẹ ti bẹ̀rẹ̀ sí ní yọ̀. Gbogbo ibi tó bá lọ ti dẹni àdánù. Ilé tó bá wọ̀ báyìí, ó máa di ahoro ni. Ilé àbúrò ẹ, ò bá lọ sílé o, àbúrò ẹ tó fẹ́ photographer ní plus anywhere tó bá ti wọ̀, ibi tó bá ti wọ̀, ó ti di ìkọ̀sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ fi because you want to be popular, Yomi, ó sọ̀rọ̀ ẹ di online King Kong. You even went as far as bearing false witness against the victims. You never went to the police station, or even in first and second, but you were in your house typing. Yomi, ó mọ ẹni tó kọ, ó mọ̀ mí, ó mọ̀ mí lánàá kó tó dé ni. Everybody knows you. You are the harbinger of bad news. Yomi, you always insert yourself into bad situations. Téèyàn bá kú, ibẹ̀ ló ti máa rí ẹ. Tíbi bá ṣẹlẹ̀ sí ọ, so that wàá lè lọ see what's going on in this family, so that you gather information and make yourself a point of contact, so that people can come and ask you. Láti èní lọ, ó ti dẹni ìkọ̀sílẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.